A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba ọ̀gá ògo.
Alhamdulillah.
Ọlọ́run tí ò sírú ẹ̀.
Allah.
Ọlọ́run tí ò lórogún.
Allah.
Kò lọ́bà kan.
Allah.
Kò lẹ́bí. Bẹ́ẹ̀ ni kò níran.
Allah.
Òun nìkan nínú ọlá rẹ̀. A mọ̀ ọ́ lóore Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ èyí tí o ṣe fún wa lónìí, ọpẹ́ ni.
Alhamdulillah.
Mo ní mẹ́sẹ̀jì fún gbogbo nǹkan tí gbogbo àwa àdàbí yìí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Mo fi àwọn bàbá náà, mo fi bẹ̀ yín. Ẹ̀sìn ni à ń kọ nǹkan kan àbá ń sọ nǹkan kan nípa ẹnìkan. Lẹ́yìn Ọlọ́run àtúntọ̀lọ́run.
Allah.
Ní tó bá wù kálukú kó fẹnu ẹ̀ sọ, ẹ máa wá rántí pé àlà ájẹ́bú òun ni kẹ́ ẹ jẹ́ kó ṣiṣẹ́ lára yín. Ìgbọ́dọ̀ tún gbọ́ wípé nìkan sọ nǹkan kan nípa ẹnìkankan, bó ti lè wù kó lè jẹ́. Ọ̀kan náà ní gbogbo wa, a sì ní iṣẹ́ méjì tá à ń ṣe tó tayọ sí Ọlọ́run. Ọlọ́run mọ́sàgbà fún wa.
Àmín.
Ẹ dákun, ẹ jẹ́ ká ní ayọ̀ ọkàn gẹ́gẹ́ báwọn bàbá ti ṣe ní Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Kò sí tí wọn sọ nípa ẹ̀ láburú. Ànábì ò torí ẹ̀ ṣépè àbí kó torí ẹ̀ jà. Àwọn bàbá tá a tara wọn jáde bákan náà làwọn náà. Kí ló dé tá à ní kọ́sí ẹni tá a nífẹ̀ẹ́? Ẹ dákun, ẹ jẹ́ kí á dúró sí ààyè wa ká sì gba Ọlọ́run ọba gbọ́. Gbogbo àwa tá a wà níbí, ẹ sọ fáwọn tí ò sí láàrin wa, ó ń kálukú kó so agbéjé mọ́wọ́. Ọ̀kan náà ní gbogbo wa, ẹ má jẹ́ ayára wa. Àánú Ọlọ́run ó máa bá wa.
Àmín.